Ti yá lọ náà ni.
Call Jùwọ́n ní tẹ́ ni mo ń dúró dè, nígbà tí máa lọ.
Daddy, ṣe bí ẹ máa gbé mi dání tẹ́ bá ń lọ?
Gbé ẹ dání ibi tí báwo?
Yes, sir.
Báwo ni ṣe máa gbé ẹ dání? Lókè ọ̀nà mi ò gbọ̀nà ẹ̀. So kò tètè yanjú ara ẹ̀. Ọ̀nà mi ò gbọ̀nà ẹ̀ o, mi ò lè gbé ẹ dání.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yín náà. Ṣé bó kàn yọ̀ sí yín lọ́rùn pé kẹ́ ẹ drop òun school?
Irú ayọ̀ wo nìyẹn? Ayọ̀káyọ̀ wo nìyẹn? Ó máa yọ̀ sí mi lọ́rùn.
Fọmọ yín mà là ń sọ, ọmọ yín mà là ń sọ̀rọ̀ ń pẹ́.
Daddy, please, ẹ jọ̀ọ́.
Ó dé jọ. Please.
Baby, please.
Oh, irú wàhálà wo lélẹ́yìí? Ẹ́ ọ̀nà tèmi ń lọ ni, ó ní kí n máa gbá bí, kí n máa gbá bí, kí n máa gbá bí, kí n tó débi tèmi ń lọ. Ṣó fẹ́ fi wàhálà títí ẹ kọ́ mi lọ́rùn ni?
Please. Thank you.
What's up? Hi.
Fine. Yes.
Ẹ káàbọ̀ sir.
How are you?
Fine, sir.
Báwo ni?
Ẹ káàbọ̀ sir.
Báwo ni?
Báwo ni journey yín, sir?
Àlàáfíà la bá gbogbo yín.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé student bí nìwọ náà?
Bẹ́ẹ̀ni sir.
Bára àwọn ọ̀rẹ́ mi ni.
Oh.
A ṣì pọ̀ yẹ kí àwọn tó kù wá. Lára Yétúndé. Lára Yétúndé. Ah, ẹ káàbọ̀ sir.
How are you?
Ẹ káàbọ̀ sir.
Hello. Ah, ṣàlàáfíà la bá gbogbo yín.
Báwo ni journey yín, sir?
Ah, not bad, not bad. That's good. Ah, school yìí ni gbogbo yín wà.
Bẹ́ẹ̀ni sir.
Bestie mi nìyí o.
Èyà.
Bestie ẹ̀ lèmi náà. Èmi náà bestie.
Ọ̀rẹ́ lélẹ́yìí náà.
Wọ́n máa fẹ́ mingle pẹ̀lú mi.
Kí wàá ní mo fẹ́ fún ẹ̀yin ọmọdé?
Owó ni sir, owó owó.
Bẹ́ẹ̀ni sir.
Owó ni.
Owó.
Bẹ́ẹ̀ sir. Owó.
That's good. No problem. Nǹkan tí màá ṣe ni pé mi ò wà pẹ̀lú cash bí. Màá transfer sí àkáǹtì kankan náà.
Ah, okay. Màmá àkáǹtì mi lẹ́sà.
Ẹ ṣe transfer fún
No, ẹ ṣe fún ìjọba máa ṣe fún wọn.
Okay.
Láti tèmi àti ẹ̀ àkáǹtì mi náà ló ń lò. Kí ni o máa ń bẹ́?
Daddy àtúnwọ̀n náà, mo fẹ́ kẹ́ bá ń fún owó ní provision. Àwọn parent ò wà okay.
Daddy ẹ ti kú.
Low class ní sir.
Bẹ́ẹ̀ni, kò láṣọ, kò ní irun, kò ní kankan.
Ó tó.
Ok, màá ṣe transfer fún ìkọ̀kan yín. Kí wàá wá rí mi ní
Thank you, sir.
Thank you, sir.
Thank you, sir.
MSP on the mix, baby.
Ṣọ́rìnrìn, ṣọ́wá o, ṣọ́rìnrìn, ṣọ́lẹ̀tẹ̀, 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 ṣọ́rìnrìn, ṣọ́wá o.
Ọmọ yìí máa make sense. Ó make sense. Kò tún ṣe sense nìkan, ó make brain. Anyway, ó yẹ, ó lọ́pọlọ.
Ó ti yẹ, ó ti ẹ̀ tó wá lọ súnmọ́ campus.
Ó make sense Ọlọ́run.
Ọlọ́run, mo like ẹ̀, mo like ẹ̀, wà okay.
Ẹ but kí ló fẹ́ fi ibà ṣe? Ibà ti tóbi jù, ó ní ìdẹ for now.
Pàdé mi, torí nǹkan tí mo lè ṣe níbà pọ̀ gan, but mo wá make conclusion tí n bá ṣe club níbà, gbogbo àwọn students yẹn ibà ní tí wọ́n máa club. Ó máa jẹ́ the latest club in student environment.
That's a good idea. That's a good idea.
Ó ṣe pàdé mi. And then tonight, pèrè táwọn boys bá gbà sí wọlé as e dey hot, mo ti máa bank ni.
Ó ti ẹ̀ lè pọ̀ sórí club because mo pé student environment ṣé wọ́n rò pé ó jọ̀wọ́ tó ẹ pé gbogbo tó ń rí báyìí ó kàn fi ń ṣòṣì.
Ìyẹn náà pọ̀.
Kí ló pọ̀? Kí ni ìwọ fowó tiẹ̀ ṣe?
Kí ni mo fi ṣe bí báwo? Mo kọ́lé sílùú náà, ṣé mo nílé ni? So ẹni tó nílé ọkàn náà ṣé kò try ni? Ah, mo try now. Ẹlòmíì ò ní rárá.
Ṣó parọ́ ni? Ẹni tó lọ kọ́lé sábúlé.
Ìwọ kọ́lé sí. Ṣé wo mọ̀ pé ìwọ náà gbọ́n nǹkan tó pé ìlú àwọn ẹgbẹ́ ẹ̀ ń kọ́lé sí developed area, ìwọ ló ń kọ́lé sínú igbó?
Ṣé wọ́n mọ̀ pé local area bẹ́ẹ̀ yẹn, àárín àwọn olòṣì ló wà? Ìwọ olòṣì ní ẹnìyẹn.
Ọmọ ìlú ni mí, so tí mo máa kọ́lé sí nìyẹn. Tó bá jẹ́ wọn náà kọ́ sóni lọ ẹ̀pọ̀ òní lọ appreciate wọn lu ẹni wọn appreciate ìlú mi ni.
Ẹ gbọ́, ìlú tó lọ kọ́lé sí yẹn, ó túmọ̀ sí kò fẹ́ para ẹ̀
Para mi bíi báwo nìyẹn?
Ọ̀ọ̀, ṣé òun náà lóun ò para òun ni? Ṣé nítorí kán lè rí ibi sísí kọ́ ló ṣe lọ kọ́lé sábúlé wọn?
Mẹ́nu wọn náà.
Ẹ má jẹ́ òkú.
Ó ga ọ. Wo sórí ilé ńlá tí mo wò, wáyé tó ṣe kúkú rà so that wàá mọ̀ pé ó máa ní parking space, because kò ní make sense kó fi ibà ṣe club káwọn èèyàn máa park sójú títì. Ó yẹ.
Mo rí sí pẹ̀lú ẹ̀.
Yeah, makes sense.
Nǹkan tó sì dá lóòótọ́, wọ́n sórí ilé tó ń wọ̀ yìí, ọba ló ní.
Ọba ló ní bẹ́ẹ̀.
Ẹ bàbá Adé ọba kan, kí ló kà á pẹ̀lú yẹn? Ara rí ọba ara ti jòyè náà tó wà nílẹ̀. Kí ló ṣe ẹ̀? Yóò tàgé ìtẹ̀sọ́ sí mi yìí, èmi gan rẹ́dì láti ra lé.
Owó ló ń sọ̀rọ̀.
Ọba náà láìkí owó, àbí mo parọ́ ni? Àti pé báwo wá ni ẹ̀hún ti freshers night ta fẹ́ ṣe gbogbo?
Ìyẹn ti mẹ́.
Mo fẹ́ káwọn SUG yẹn parí títí wọn náà. Tó bá ti parí tiwọn, àwọn máa bẹ̀rẹ̀ planning tiwa. Àwọn mix náà máa lọ náà. Hey guys.
Gbogbo cash lẹ́yìn lọ́wọ́ yẹn.
Ṣáàmù.
No bá make sense náà.
Ẹ sọ̀rọ̀ sí nǹkan tí mò ń sọ ni.
Kí ló ń sọ? Kí ni ìlara? Kí ni?
Mummy, kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? A ní kí ẹ gbé mọ́tò yín fún mi kí n máa gbé lọ sí school.
Ọmọlára, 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 kí èmi gbé mọ́tò ti tèmi kí n gbé fún ẹ kó máa gbé lọ sí school. Ṣé nǹkan tó kàn ẹ́ kàn nìyẹn? Ìwé ni mo ní kó lọ kà. Kó fojú sí ìwé ẹ kó lè dìyàn gidi. Ẹ́ kí n gbé mọ́tò fún ẹ. Ọ̀rọ̀ mọ́tò kan ló kàn ẹ́ kọ̀. Ọ̀rọ̀ mọ́tò kan ló kàn ẹ́. Tó ti gbọ́?
But mummy, kẹ́ gbé mọ́tò fún mi kí n máa gbé lọ sí school àti kí n fojú sẹ́kọ̀ọ́ mi, mummy, ó yàtọ̀ síra wọn náà. Kò díra wọn lọ́wọ́ níbì kankan. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ ọ̀rọ̀ mọ̀tẹ́ ní.
Wo, jẹ́ kí n sọ fún ẹ. Èmi ò lè gbé mọ́tò kankan fún ẹ. Kó lọ sílé ìwé, kó fojú sí ìwé ẹ, kó gba certificate ẹ, kó rí iṣẹ́ gidi, kó fi ṣiṣẹ́, kó ní owó, kó wá ra mọ́tò fúnra rẹ̀. Àdúrà tèmi ń gbà fún ẹ nìyẹn. Wàá tó ra mọ́tò tó ju èyí tèmi ń lò lọ. Àdúrà tèmi nìyẹn fún ẹ.
Mummy, mú gbọ̀rọ̀ yín ló yé mi lágbára Ọlọ́run. Èmi náà máa graduate. Mo dẹ̀ máa ríṣẹ́ gidi tí mo máa tún fi tọ́jú yín. But mummy, eléyìí tí mo ń sọ yìí, òun ló sì ṣe kókó for now. Àbí ẹ wò pé torí pé ó jẹ́ òun nìkan lọ́wọ́ yín? Mummy, láàrin èmi àti yín, mo mọ̀ pé ẹ lè rà mí ò, tẹ́yìn náà dẹ̀ mọ̀. Ẹ mọ̀ pé ẹ lè rà mí. Ẹ wo Jọkẹ́ǹsì ní last week tó wá sí school. Daddy ẹ̀ ló gbé wá. Pẹ̀lú Lexus ni o. Mummy, Lexus yẹn òun ló ní. Bẹ́ẹ̀ ni, òun ló ní, tó bá ti délé òun ló máa ń lò. Daddy ẹ̀ kàn máa fi ń gbé wá sí school ni.
Ìyẹn Jọkẹ́.
Bẹ́ẹ̀ ni mummy, even Fisáyọ̀ ọ̀rẹ́ wa, Benz ló ń lò.
Wo, ti Jọkẹ́ nìyẹn, ti Fisáyọ̀ nìyẹn, ìwọ kì í ṣọ̀rọ̀ mọ́tò lókun ẹ̀ kò sẹ́. Èmi ò lè gbé mọ́tò mi fún ẹ.
Mummy, ẹ jọ̀ọ́, okay, mummy. Oya, mo promise yín. Ẹ kúkú mọ̀ mi tẹ́lẹ̀ náà pé mi ò ṣe ọmọ burúkú, mo dẹ̀ máa ń ṣe dáadáa. Mo tún wá promise yín pé màá tún máa ṣe dáadáa ju ti tẹ́lẹ̀ lọ. Mi ò ní kẹ́gbẹ́kẹ́gbẹ́, mi ò dẹ̀ ní báyìí lójú jẹ́. Mummy, I promise, just do it for me.
O promise.
Please. Yes, ma.
O promise mi.
Bẹ́ẹ̀ni, mummy.
Wípé ò ní kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni, ma.
Anyway, well, but.
Mommy, there's no but. Mommy, no but. I've promised you.
Promise mi.
Mommy, mo ti promise yín. Ṣé trust ọmọ tẹ́ni náà.
Promise mi pé tí má gbé mọ́tò yìí fún ẹ, pé o máa rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Kì í ṣe pé o máa dé school yẹn wàá máa lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Rárá o, kò possible. Mummy, mi ò ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yín náà mo tẹ́ni.
Mo trust ẹ.
Ṣé ẹ máa gbé fún mi?
Máa gbé fún ẹ.
Oh, thank you, Mommy. I love you.
Ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ náà jẹ wọn ọmọ. Ẹ wo, ọlá yín ọmọ ọrùn sí látòní lọ. Mo tún sọ pẹ̀lú àṣẹ ìdíwọ́de nìkan yóò ní jẹ́ kó wá sọ̀rọ̀ yìí. Gbogbo yín báyìí lẹ́ sórí ẹ ti ń dá báyìí o, ẹ ní padà wálẹ̀ mọ́. Ẹ káre, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀yin tẹ̀lé ṣe jù tí a bá ṣe yẹn lóore tí yẹn bá dúpẹ́. A bá ṣèkà fún yẹn kò lè dùn nìyẹn.
Ọ̀kàrẹ̀ ọmọ yẹn, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
O tó bí ìwé sà. So yes sir, ṣe rí bí tẹ̀ ti gbàgbé bí tẹ̀ sọ fún yín bá yín bọ̀ láti nílé. Ṣe rí JWY wọ́n ṣe tún gbalẹ̀ kan sínú school ni. So gbogbo ọdún ká wá ní ẹ̀gbẹ́ ká tẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀kàrẹ̀, ó tún ra lẹ̀mí. Yóò máa lékún sí i. Inú mi dùn. Ẹ̀yìn torí kébì bá ti ṣẹ́ fẹ́yìn èmi a máa tún fa device kún. Wọ́n sọ fún ọ pé ẹni iṣẹ́ yìí bí nǹkan yìí bá ti ń jó yín lọ́wọ́ ẹ máa fi jólẹ̀. Ó jó wọ̀ lọ́wọ́ sì fi jólẹ̀ ni kò wá ní bàjẹ́. Ọ̀kàrẹ̀.
Bàbá, òun náà ò fẹ́ fi owó ẹnu sọ̀rọ̀ ni. Òun náà ṣe ẹ̀ra ẹṣin ńlá kan, ẹṣin yẹn la gbé wá torí ọ̀nà tí ó dáa.
Mọ́tò ńlá.
Òun ní ìjà gbé débi.
Ẹ mo dúpẹ́.
Èmi tí wọ́n bí aka bó tẹ̀ yín bó ṣe ń bọ́ọ̀lù ó ṣe ń hot yìí bí aka tẹ̀ bá wa tá ògbọ̀nà yìí báyìí.
Ó máa make sense.
Ó máa wà
okay. Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ já ṣe
bẹ́ẹ̀. Wà lẹ̀.
Iṣẹ́ ìjọba ni àwọn ìjọba tó bá yá wọn wọ́n ṣe wọ́n sọ pé ẹgbàṣẹ́ ìjọba ṣe wọ́n lè sú yín. Ẹ ní rẹ́jọ́ o. Ẹ wo ẹ bá ń káwọn yòókù yín ẹ káre ẹ wá sọ fún wa pé bẹ́ẹ̀ ṣe ṣe yìí ó dùn mẹ́mi inú káwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ kí n ṣe máa gbúrò wọn. Gbogbo yẹn máa fi mọ́tò ńláńlá ẹ máa fi jágbà ẹ kọ́lé tó dáa ẹ jẹ́ kán mọ̀rú èèyàn tẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ kán mọ̀rú ọ̀dọ̀ bàbá ẹ tẹ́ ń wá. Pé mi àrólé ọlọ́fin ìgbò mẹ́kùn gbogbo ayé lọ́mọ mi gúdúgúdú bàbá ké ọ̀sẹ́nu gọ̀ǹgọ̀jọ́bẹ̀ oògùn mo fún oògùn tán ẹnu mi ọ̀bá wálẹ̀ mọ́ ìgbín kàkàkà ó ní gbogbo tó wò yìí oògùn ló kún bẹ́ẹ̀ mélòó mo tí ì ṣe fún yín ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wo ẹ máa lọ ẹ máa lọ ẹ máa ń káwọn yòókù ẹ káre. Àwọn ọmọ rèé, àwọn ọmọ rèé ṣé bí irú bí Káyọ̀dé Adébáyọ̀ náà bọ́ bá jọrú àwọn èyí náà ṣé wọn ò ní máa pè lọ́mọ abẹ́ẹ̀ rí báyìí ọmọ rèé ẹ ṣoríire òun náà ní wálẹ̀ ẹ káre ẹ káre.
Ọmọ ìyá mi, ọ́fíìsì kan wà nílẹ̀ o, mo lè ti rí káàkiri, wọ́n san owó gidi mi lè ká dọ́lẹ̀.
Ṣé mi wà nù bèbí ni? Ṣọ́bí tàrà ń jẹ ni, wọ́n máa ṣe báyìí náà.
Sọ ọmọ bá kí ló tó stress ọmọ owó mi. Ẹ lè ló stress mi.
Ó já mi lẹ́nu o.
Láti bá wàá ta sí oníyàn tó ń ráìtì kankan fún bí.
Nínú ọkọ̀ òwò ká máa fi náà.
Wọ́n bá fi ẹlẹ́jà rẹ̀ wá sí kòkó rẹ̀ ẹ́ ó dé padà. Àríkà.
Ṣé wàá pa? Bàbá ló ń pè mí yìí.
Àló Jíbọ́lá.
Bàbá, ẹ rà sà.
Ọ̀kárí ọmọ yìí, ọ̀kárí orí ẹ̀ ọ̀kan kì àdúrà ọgbà. Jíbọ́lá, ẹ̀yìn wo ìwọ tiẹ̀ kọ́kọ́ fi àwọn àlérí lẹ̀ mọ̀mọ́rú ọmọ tẹ́ ẹ jẹ́ ẹ mọ̀mọ́rú ọmọ tẹ́ ẹ jẹ́. Ẹ ìwò mi, mo fẹ́ kó wá rí mi.
Kò sí wàhálà, máa kọ́ yín lára.
Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn nǹkan kan jáde sí yín ẹ̀yin lójú odù. Àwọn arúnmọlẹ̀ sì kọ sí mi, wọ́n ní kejì ní kíákíá wàá gbọ́. Ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sàkéèké, omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu ní kíákíá nǹkan wá rí mi o.
Ok.
Ẹ wo ọmọdé ń ṣe ọ, ò ń kéwèé, olè olè, tètè yọjú sí mi. Ọgbọ́ ọkàrí ẹ ní ṣubú. Ọ̀dà wọn máa retí rẹ̀. Wọ́n máa retí, wọ́n máa retí. Ọ̀kàrí. Ẹ̀yin aláṣẹ kú wa, ẹ̀yin aláṣẹ ẹlẹ̀, ọ̀rọ̀ mi dọ̀wọ́ yín o. Ìdágìrì ò gbọ́dọ̀ dábàtà lẹ́yìn Ṣàngó ìwò òrìṣà. Ìdágìrì ẹ̀yẹ mọ́jọ dáwọn ọmọ ẹlẹ́yìn mi o. Ọ̀dọ̀wọ́ yín ọ̀dà.
Bàbá ló pè mí sí. Wọ́n ní pé kí n yọjú sí wọn.
Ṣé kò lè?
Mo ní láti pe JD. Ah. Hello JD. Báwo ni? Ibo lo wà? Alright. Bá mi nílé nsìn. Okay.
Alpha.
Hey guys. Mo máa ní láti yọjú sí bàbá.
Ló bàbá dé ṣá.
Ṣáàmù kò ní séwu, ọmọ ìyá mi àá ti jẹ́ séwu. Ah, ìyá ta ni.
Ẹ kú jókòó ma.
Ah, ìyá mi.
Yes ma.
Báwo ni? Wo ìyá mi.
Yes ma.
Tó bá dé room yín, sọ fún àwọn méjì tẹ̀jọ́ ń gbé yẹn ni mo ní kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kẹwàá rí mi.
Okay ma.
Àwọn apartment tó kù wọ́n report yẹn fún mi.
Ẹ má bínú, màmá jíṣẹ́.
Mi ò bínú, ẹni láti gbọ́ kìlọ̀ sí mi lẹ́nu. Ah, ọkọ o.
Ẹ kú lé ma.
Ọkọ o.
Mo wà okay.
Káàbọ̀.
Màámi, bọ̀dá mi, kí ló tó fi ń fa gbóǹta báyìí? Ah!
Àdé sọsọsọ ẹ òun gbóǹta gbangba báyìí. Ó tẹ̀ mọ́ pé ọmọ school náà gbé bí báyìí. Àlejò oríṣiríṣi ló lè wà wọn wá, pàápàá àwọn òbí wọn. Tí táwọn òbí wọn bá wá tí wọ́n bá ẹ báyìí, irú èrò wo ló fẹ́ kó wà lọ́kàn wọn? Wọn ò ní gbèrò pé bóyá kàn ọmọ ọmọ kò lè àmúgbó.
Màmẹ́, Àmánúrù.
Ń gbọ́.
Èmi máa ń fọjà tèmi, mo máa fi ń reason ni. Bí ṣe ń jọjà mi, mo máa fi ń reason ni. Èmi náà ti ná àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n ti kọ́ṣẹ́ lọ́wọ́ mi. Mo dẹ̀ ti ṣe graduation fún.
Ó dá school ẹ̀ ni.
Ọjà ló wá ń pè mí.
Bọ̀dá mi, ṣé kò tẹ̀ ń ṣe dà ẹ́? Ṣé kò tẹ̀ ń ṣe dà?
Bí ní bọ́tù àbí kan wọ́ọ̀rì ẹ̀ ni.
Bọ̀dá mi, ẹ dúró jọ, ṣé kò tẹ̀ ń ṣe dà? Ẹ̀ múnú màámi dùn rárá rárá. Ẹ múnú wọn dùn, ṣé ẹ ká máa fa gbó?
Àbí ìyá ẹ̀ ní fẹ́ yẹ wá nílé yìí, àbí kò fẹ́ pa ẹ̀.
Má na ọmọ tèmi o.
Ọmọ tìyín ni sẹ́yìn ló sóhun lẹ́bí nàbẹ́ mi.
Jọ torí Ọlọ́run, bí yọ ẹ ò bá dùn bẹ̀.
Àwọn eléyìí ni àwọn eléyìí jẹ́ àwa gángan lójúlówó.
Ta ni ọmọ pàwùrí ìbọn àṣìbí ọmọ wọ́ọ̀lù.
Ẹ̀yin náà lẹ bí.
Hey guys, bàbá ti pè mí o. Wọ́n dẹ̀ ti jẹ́ kí n mọ nǹkan tí a máa ṣe. Kò yé yín sìn.
Mi ò rò pé nǹkan kan tí wọ́n tó yẹ ká tún ṣe ju normal annual parole lọ. Scope yẹn la máa ṣe yearly now.
Ìyẹn tẹ̀ ti pa aláàṣẹ, ó ti sẹ̀.
Tó bá jẹ́ pé
A kàn ní lo level tá a máa ń lò tẹ́lẹ̀ tá a máa ń ṣe bẹ́ẹ̀ di yẹn. Level tá a máa lò ń sìn, a kàn máa ṣe ní ṣe freshers night.
Tó bá jẹ́ pé yẹn ni ó ti zẹ̀ nìyẹn.
Ẹ má jẹ́ ká rọ̀ sùn. Ó dà pé ó ní àwọn kankan tó yẹ ká mọ̀ tá a sì mọ̀ tẹ́lẹ̀, bóyá àwọn kan ní bàbá fẹ́ gbé wa débẹ̀ o. Àbí kílẹ̀ rò?
Ah, irọ́. Mi ò rò bí a ná àwọn nǹkan tó fẹ́ ká mọ̀. Kọ́ ò kàn fẹ́ ká fẹ̀ lójú kó large, you understand, ká ṣe dáadáa kó kárí everywhere.
You get it, you get it.
Ẹ ṣe calm down, kò ní pé ká kánjú. Ẹ jẹ́ ká láyé sọ nǹkan tí wọ́n bá bọ́ lọ́dọ̀ bàbá fún wa, sọ máa lè mọ nǹkan tá a máa ṣe.
Sí wàhálà. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ náà ló dáa. Àmọ́ kì í ṣe pé kakọ̀ pẹ̀rọ kakọ̀ ṣe party nìkan ni bàbá mi sọ. Bàbá ti jẹ́ kí n máa mọ̀ pé ó ti tó time tí ó jẹ́ ká renew nǹkan tó wà nílẹ̀. Ó dẹ̀ yẹ kó ti yé gbogbo yín. Now, wọ́n ní a máa need àwọn fresh girls, young ladies, set of new girls báyìí láti fi renew nǹkan tó wà nílẹ̀.
Ẹ ní láti panic. Ṣe rí freshers night party tá organize tá fẹ́ ṣe yẹn, ìwé láti máa rá àwọn guest tá a máa kó lọ fún bàbá.
Then àbùṣe bá dẹ̀ bùṣe.
Ọ̀rọ̀ wà ń bẹ̀. That's true.
Solution to thoughts.
Ẹ guys, mo fẹ́ kẹ́ yí gbogbo yín kẹ́ ẹ gbáradì. Tí ó bá jẹ́ pé 1 million ní gbogbo yín plan láti ná lọ́jọ́ yẹn, ẹ lọ máa rìn bí 2 2 million. Gbogbo yín lẹ́nu pé owó lobìnrin fẹ́.
Aso.
So o máa ná 2 million kó tó lè obìnrin gbé kúrò bẹ́ẹ̀.
Oya sọ̀rọ̀.
Èmi kò fẹ́ ná 5 million.
Àbí báwo ní ká ti ná ta nìyẹn ló rọrùn 5 million. Ká ná ta jẹ.
Ẹ̀yin babes, ẹ ní sùúrù. Kò sí kankan nu wa tó sọ̀rọ̀ nípa freshers night o. Weekend yìí dẹ̀ bí mo ṣe ń wò ó. Ṣé wọ́n ò tẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ ni?
Kí ló dé? Kí ni problem ẹ? Oníṣòro.
Máa fọ́ etí ẹ̀.
Ọ̀gá, get out, get out, jẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́.
Tí ẹ ní sùúrù nù, wọ́n sọ̀rọ̀ freshers night, kí ló kàn wá pẹ̀lú yẹn? Ṣé fẹ́ máa rí dínkù wà ní?
Ṣẹ́rí, ní tèmi o, èmi máa sọ pé ká lọ because àwọn freshers yẹn, wọ́n ń ṣọmọdé, kò sí baby láàrin wọn. Àwọn big boy dé máa wà ń bẹ̀ tó yẹ pé tá máa meet, tó yẹ pé àwọn gan-an from there a máa meet top top people, you understand now? So kò ní.
Ẹ̀yin lè lọ o, èmi ò lọ kọ́ sínú tẹ̀ ní interest.
Ó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àpò òṣì tó máa ń ṣe yìí, ó yẹ ká tán ra kò ṣe pé mi náà máa lọ sí freshers night, but láàárín èmi àti ẹ ní táwọn brothers ní campus táwọn máa organize after táwọn SUG, ó máa ń wà fún àwọn èèyàn gidi, àwọn sọmọrí, àwọn ló máa ń wà bẹ́ẹ̀ pé ṣé àwọn ẹni ọ̀pẹ̀sẹ̀.
Ẹ ó ṣe ń sọ̀rọ̀ ní wá ni mò ń fakọ̀ sí, ṣé ó ní mi sínú tẹ́lẹ̀.
Ẹ má jà.
Èmi gan ò lè wait o, mi tiẹ̀ lè wait ká lọ 'cause àwọn èèyàn tá máa meet, àwọn new people, àwọn category wa la máa meet bẹ́ẹ̀ náà. Kì í ṣe àwọn èèyàn lásán.
Ṣe ń sọ̀rọ̀ ni.
Yeah, mi lè wait.
Mi ò rò pé mi máa lọ ń tèmi o.
Kí ló dé?
Èmi ò lè dress up, mi ò lè meet up standard yìí. Kò sí aṣọ, kò sí bàtà, kò sí nǹkan kan tí mo fẹ́ wọ̀. Irú mi kan náà wà ń bẹ̀.
Má worry, màá fún ẹ láṣọ tó máa wọ̀. Ṣùgbọ́n
Ṣùgbọ́n èmi á fún ẹ ní bag.
Anyways, ó yẹ kí bàtà mi kan lè size. Nínú àwọn bàtà mi tí mo sọ pé mi ò wọ̀ mọ́ yẹn, máa fún ẹ lẹ́yọ̀ kan náà.
Ṣùgbọ́n ní.
Ẹ ṣáà ní sùúrù, ìgbà tó dẹ̀ ti gbà láti há gbogbo ẹ̀rí ẹ lọ́wọ́ sí, ṣé wàá lọ?
Ẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ náà, àwa náà la máa fẹ́ gbogbo nǹkan tó ń wọ̀.
Wọ́n ní ṣé wàá lọ àbò ọkùn wig àbí?
Kò ní choice, ó máa lọ.
Rárá, mo máa manage ilé, máa straighten ẹ̀.
Ah, ló máa fún ẹ wig, èmi lè fún ẹ wig.
No, má worry, má worry.
O like
Ah, ah, mo like ẹ̀ gan.
O fẹ́ dé wig.
Ah, má worry, jẹ́ kí n kàn manage ilé.
Wo nǹkan tó dánwò lẹ́ẹ̀kan, má bàa mi dánwò ẹ̀wò mọ́.
Má fọ waist trainer mi dà. Àwọn tún yá waist trainer, ṣọ́ra yí ẹ̀.
Jọ wo bó ṣe rí, ṣé waist trainer ilé size
Ẹ ṣé ò ya ni mo ní kó ya.
Mo ya.
Ẹ ṣé ò ya.
Dúnkélé ò gbọ́dọ̀ dúnkólóló. Ọmọ ò gbọ́dọ̀ pariwo ọmú. Ṣebí òru là ń ṣèkà o. Ẹni bá fojú ọjọ́ ṣe kò ní fara rẹ̀ lọ. Kò mọ ní fara rẹ̀ lọ. Kò má ní fara rẹ̀ lọ.
Ẹ jọ, ìgbà tí mò ń sùn ń gbọ́ ariwo, àwọn ló ń pariwo? Ṣé kì í ṣe àwọn ọmọ màmá yẹn?
Àwọn tó ló fẹ́ jẹ àwọn náà ni. Àwọn náà ṣé wọ́n tún ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé wọ́n.
Àwọn ọmọ ìyá yẹn again. Ẹ dúró náà o. Ṣé wọn ò ní rònú tiwọn ni? Ọjọ́ tó ń pín ìtìjú wọn sílé ni àwọn méjèèjì. Tó fi jẹ́ pé òun àtàbúrò ẹ̀ ní gbogbo àdúgbò yìí wọ́n ti dá wọn mọ̀. Ìjà ni, kí ló dé ṣó ṣépè fún wọn ni? Ẹ̀yin náà wò bóyá tó yẹn, wọ́n sì wà lọ́dọ̀ ìyá yẹn, wọ́n ń jẹun sí ìyá yẹn lọ́rùn.
Kí ló expect? Nígbà tí ìyá wọn kó àdúrà nǹkan báyìí lè. Ṣọmọ etí student kan sùn ṣá. Ó wá ní kó má ṣe bẹ́ẹ̀. Wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ọmọ ológun ajẹbíríkì ni wọn. Ọjọ́ ọ̀la wọn ló ń lọ wájú yẹn.
Ọmọ ológun ajẹbíríkì ni wọ́n. Ok.
Ṣẹ́yìn ò tiẹ̀ mọ̀ kankan ni? Ṣé ẹ mọ̀ pé ìyá yẹn ló ń ṣe ọmọ ẹ̀? So ẹ̀ tí mọ̀. Ìyá tó jẹ́ tó bá ti di ní òru, tó máa rí báyìí, tó máa wọ́n nǹkan kiri, tó máa pìgèdè, tó máa tọ̀fọ̀, àwọn ọ̀fọ̀ ńláńlá tó yẹ pé orí èèyàn gan máa wú. Ṣé mo jí ẹ lóru ọjọ́ yẹn? Ṣé mi jí ẹ? Mo jí ẹ náà.
Ọlọ́run ní kó bẹ́ẹ̀ o, ò jí mi o, ṣé mo pé tó ti bẹ̀rẹ̀? Wọ́n máa sọ ṣọṣọṣọ nǹkan tó ju ẹ̀ ò rí tó ń sọ ní sùúrù.
Ẹ jẹ́ kémi sọ, ṣé tó máa padà yọ sí mi lóru, tó máa gbaṣọ lọ́wọ́ yín, gba bra lára yín tẹ́ ẹ̀ mọ̀? Èmi ò sí bẹ́ẹ̀ o, mi ò sí bẹ́ẹ̀ o, mi ò dá sọ́rọ̀ wọn pípù yẹn o.
Nǹkan tèmi ò bá rí mi kí n sọ nǹkan tí mo sọ.
Òun náà là ń
Mo sọ yìí o, mi rí ìyá yẹn tó ń wọ̀n nǹkan kiri nínú compound, mi dẹ̀ jí ẹ, mi sọ fún ẹ o.
Ó jí mi, mo sọ o.
Mi sọ fún ẹ, mi sọ tèmi o.
Kò sí problem.
Ó dáa.
Ọlọ́ fọ́gẹ̀sì mi. Ìyá ìwà fa àwọn ọ̀dà tó máa ń ṣe. Màámi! Màámi ẹ, ọ̀rẹ́ mi tuntun bẹ̀rẹ̀ o, màámi! Ẹ wá wọ́n tuntun jà bá sì gún wọn pa ọ́, màámi! Ẹ màámi o! Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, wọ́n ti gún bọ̀dá mi, ẹ má bọ̀.
Ọmọ yìí ò ní pa.
Màámi, ẹ rọra, wọn ò ní gún wọn lágbára wọn ò ní gún wọn lágbára
Ẹ má bọ̀, ẹ má ṣe o, ẹ má bọ̀.
Nuru, Nurudeen, Nuru, ẹ mélòó mo pè é? Ẹ kí ló dé náà tó jẹ́ ìwọ náà ṣáá, ìwọ lé ní ìwọ lọ́la bí ẹkùn àpọ̀kọ́jẹ́? Bó o bá tẹ̀rọ tí gbogbo ayé òde ro tọ́lọ́hún mọ́ mi lára, kó o wọjú orí, kí má farúgbó ara sunkún ọmọ. Mi ì dẹ̀ ní sun, mi ì ní sunkún ọmọ, mi ì ní fọwọ́ mi gbọ́mọ sí. Kí ló dé òwò orí ẹ wò? Use your brain, rorí ẹ. Tó bá jẹ́ pé bí ìwọ ṣe ń ṣe lẹ́gbọ́n ẹ̀ ń ṣe, ṣó lè kọ́ àdúrú tó tó ìfẹ́ mi? Wọ́n ní gbẹ̀dẹ̀ bí ogún ìyá, ogún bàbá máa nọmọ lára. Ogún bàbá tún kọ́ leléyìí o, ogún ẹ̀gbọ́n ni o. Ṣó o gbàgbé ṣá wípé ẹ̀gbọ́n ẹ̀ tá à ń wí òbí mọ́lẹ̀ sáyé? O lè rógún ẹ̀gbọ́n ẹ̀ jẹ o. Tó bá jẹ́ òun ló gbójúlé, o ò ní gba aṣẹ́ kan bí àga onírin, òun lọ ń bọ̀ ni. Wọ́n pàgọ́ ń bí lẹ́ni o, wọ́n yìnbọn ń bí lọ́la o, kí ni dé? Ojoyè má ṣòṣì fún mi wá bí gba ọmọ olórí burúkú. Kọ́lọ́n kó má ṣe ẹ́ lólórí burúkú. Àdúrà lèmi kúkú máa ṣe fún ẹ. Kí ló dé náà? Ta ló fi lé ìjọ? Ṣé mi ló fi jọ ni àbí bàbá ẹ àbí ẹ̀gbọ́n ẹ? Bójú ò bá tí o tí àwọn ará ilé ẹ, tó o bá wá ro gbogbo nǹkan, ó dẹ̀ ro tèmi, kó o ro tọ́jú orí mọ́ mi lára. Mi ì ní farúgbó ara sunkún ọmọ, nítorí pé mo ti sọ fọ́lọ́run mi, Mo bẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀. Ó dẹ̀ ti sọ, ó dẹ̀ ti fún mi lésì wípé mi ò ní mọ sàárì ọmọ. Ó wá sọ fún mi pé ó di dandan mi ò ní mọ̀. Kí ló dé?
Ìyá Nuru, Ìyá Nuru, ọmọ yẹn ọ̀sà ẹ̀ ò lè pọ̀ tó kùn.
Èdè ìlú ò ní ẹ.
Òkun ló pọ̀ jọ sá lọ. Èmi mo kọ́ ọmọ yẹn bọ́ ṣe fa gbọ́dà. Mo fún lówó pé kó lọ́ọ́ bá mi ra gbó wá. Ìṣẹ̀lẹ̀ lè jókòó sí abẹ́tẹ̀ tó gun gbó mi lọ. Màámi, ọ̀sẹ̀ ò lè pọ̀ tó kùn o. Màámi, Ọlọ́run òun kẹ̀ èmi tí ẹ̀rẹ̀ wọ́n yẹ fa gbọ́dà. Màámi, èmi ò ní gbà o.
Ta ni mo ṣe?
Mo ò ní gbà o.
Ṣé kò sọ̀rọ̀ tó sí?
Kò yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni.
Àní kò rọra sọ̀rọ̀
Ọmọ tèmi tú e.
Ọlọ́pàá bá wà nítòsí tọ́mọ tó ń gbọ́rọ̀ gbó báyìí, àbí wọ́n fẹ́ kó bá mi ni? Ó dẹ̀ ṣàánú mi.
Ìyá Nuru, ẹ̀gbọ́n kọ́ táwọn tèmi ń pè mí ta ni. Ọjà làwọn tèmi máa ń pè mí.
O ti kọjá, ó sọ fún mi, sọ́jà ló ń tà sí.
Màámi, ẹ lè já sí ẹ mọ bó ṣe ń lọ.
Èmi ò lè já.
Ẹ já sí o, Ọlọ́run.
Wèrè ló ń jà mí, ṣe wèrè ó máa láyé mi ni.
Màámi, ẹ má fọ o, ẹ má fọ o. Wọ́n tún ṣẹ̀ṣẹ̀ fún mi láwọ́ọ̀dù míì ní JK.
Wọ́n tún ṣẹ̀ṣẹ̀ fún ẹ láwọ́ọ̀dù JK, orúkọ náà nìyẹn.
Ẹ jọ ń kí.
Gbogbo Nurudini tí mo mọ̀ láyé, olówó ni wọ́n. Tó bá ń gbọ́ Nurudini alówó ńlé, níbikíbi tó bá yọ sáàgbó ẹni àrídùnnú ni o. Nurudini alówó ńlé. Núrù wọ̀nyẹn làwa rí gbàtà bí ẹ láti sọ ẹ ní Nurudini pé wọn náà máa jọ lówó.
Ṣé mo rí 2,000 lọ́wọ́ yẹn? Ẹ jẹ́ n padà sí ìgboro. Àwọn tèmi ń dúró dè mí.
Ta ni mo ṣe tí ò dáríjì mi, tó fẹ́ gborí ẹsẹ̀ Nurudini mú mi? Ẹ dáríjì mi, mi ò bá tèèyàn jẹ́. Ọkọ mi, jọ̀ọ́, ṣé ìwà tó ń wù ìgbà míì tó bá sùn, ò kí ń rówó pé kó dà?
Màámi, mo máa gbẹ́bẹ̀ yín.
Ok, èmi àtàwọn ọ̀rẹ́ mi ti conclude pé à ń bọ̀ ní freshers party. Mi ò dẹ̀ fẹ́ expectation tó jẹ́ pé o máa lọ kó wa sí regular. VVIP ni mo fẹ́. Yeah, because àwọn ọ̀rẹ́ mi special now. Àbí?
Nǹkan tó sọ yẹn, ó right. Kò ní dalẹ́ ọjọ́ yẹn kẹ́ni ká lọ mingle pẹ̀lú àwọn jàǹdùkú àwọn tó ṣẹ̀ṣẹ̀.
Kò possible now.
Mo ò fẹ́ o, as you can see, you're on a high level. So you should have a special plan for us that night.
Yes. Yes.
Well, you can trust me better. I got you guys.
Okay.
And I can promise you a better and the best treat.
I trust you.
Yes, sure. And babe, báwo làwọn strippers ní kó bá mi get?
Yes.
Àwọn girls ti wà available, owó ní kókó.
Owó. You're talking about money bag, there's no money. Trust me, now owó is your problem. Sorry. Hello. Okay. Cool. Don't worry. Sorry, please. Important call.
Okay.
Don Cash. All right, I'll see you guys.
All right.
All right, enjoy.
All right.
Hi, baby.
All right, ladies.
Fine. How are you? Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Oh, those guys.
Yeah, I overheard the conversation. Kí ló ń ṣẹlẹ̀?
Yeah, they came to invite us for freshers night.
Freshers night. Babe, there's something I need you to understand. Sori, o wá study ní school ni, party kọ́ ló wá lọ. Freshers night, how? Eh? Night tó jẹ́ pé security ẹ̀ kò wá guaranteed. If you need me to take you out, I'll take you out. O fẹ́ lọ flex bẹ́ẹ̀ ni, I'll take you out and I'll flex you to the fullest.
Please, please, can you just calm down? Kí ló ń try láti ṣe ń sìn? Òun try láti street mi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ká má jáde nìyẹn o. Like, I should not follow them out or what?
You are getting it all wrong. Why tí mo ṣe máa restrict ẹ? Security ẹ ní nǹkan tí mò ń sọ ń bí báyìí. Eh, for crying out loud, babe.
We'll be fine.
I'm not really buying this idea. You know what? Wait, you know what? I would like to have an intellectual judge with you one on one. Check in here.
Please stop it.
Stop this now. Please, I want to see. Let me see.
Aṣòro sọ.
Babe.
Yes.
Wọ́n ní pé ìwọ ló fẹ́ fún wa ní àwọn ọmọ lọ́jọ́ yẹn.
Yes.
Make sure pé àwọn tó fẹ́ kó wá fún wa, wọ́n jẹ́ àwọn ọmọ tó legit, as in, mo mọ̀ pé ọ̀nà ò bad, but jẹ́ pé àwọn tó tún fẹ́ kó wá yẹn kó tún jẹ́ àwọn ọmọ tó tún sẹ̀ǹgẹ́ jù ọ lọ, ṣé you get?
Owó ni kókó.
Sórí kókó tó sọ yẹn gangan là ń bá dín bí báyìí. Ṣé you get? Àwọn tó ń wọ́n mi báyìí, ah, we look like tálákàs. So gbàgbé ń pa ọ̀rọ̀ owó. Nǹkan tí mi kàn ní lọ́wọ́ ẹ̀ ni pé àwọn tó máa kó wájú ẹ̀ tẹ́wọ́ tá a gbọ́ bá fojú rí wọn, a máa pè yes, wọ́n wọ́ tí tó bá pè. A lè fẹ́ àwọn ọmọ tí ẹ wọ́n ti pẹ́ street àbáwọn ọmọ kan tó ti lò tán ológo ológo làwa, so àwọn náà gbọ́dọ̀ rò pẹ̀lú ológo, ó ti yẹ.
Ẹ má worry, àwọn ọmọ tí mo ní, àwọn classic babe, starting from 200K, 500K, ẹ má worry.
Bro, like I told you, she's the best at what she does. And PRO àwọn clubs kan ni. Mo dẹ̀ rántí àwọn ọtí mi méjì kan tí mi ti lọ. Àwọn ọmọ tó serve wa, as e dey hot ni.
Oh, nice one.
Wọ́n dúró dédé. So definitely, let me disappoint you. I can promise you guys that.
Wow.
No problem. Kò sí wàhálà.
Like, babe, mi understand nǹkan tẹ́ ń sọ látàárọ̀. Ṣé mi ò ní lọ ni? Because mi get ready pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń sọ. Mi understand, o ò ṣàlàyé fún mi, o ò sọ kankan fún mi nípa kí ló ń ṣẹlẹ̀.
Sórí arrangement tí à ń ṣe kì í ṣe fún àwọn married women. Club tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ìyàwó ilé kan ló ń lọ síbẹ̀. Ìwọ tí ń plan àti get married.
Ó ní pé?
Ó túmọ̀ sí wípé láìpẹ́ láì jìnnà ó máa di ìyàwó ilé. Téèyàn bá dẹ̀ ti fẹ́ di ìyàwó ilé, ó ní láti máa fi àwọn ìwà pé èèyàn ń lọ club, èèyàn rí ìrìkúrì, because tó bá lọ sí club, ojú ẹ̀ máa rí ìrìkúrì ni.
No, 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 ó ní àjọ fẹ́ àbí mi understand pé èmi fẹ́ marry. Ìwọ kọ́?
Ah, yẹ kó mọ̀ pọ́kùnrin lèmi.
For real?
As a matter of fact, sórí èmi àtàwọn guys mi fẹ́ discuss àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mi ò fẹ́ kó gbọ́ sí, so wọlé lọ.
Wọlé lọ fún kíni? Because mi understand. Wọlé lọ fún kíni?
Ṣé o fẹ́ máa gbómi lẹ́nu ni?
No, mi ìgbé wọlé lẹ́nu. Wọlé lọ fún kíni? Kíni mo fẹ́ wọlé lọ fún?
Hello. Wọlé lọ.
Like, kò make sense, ṣé kò mọ̀?
Mo ti mọ̀.
Alright. Ẹ jọ̀ọ́, ìgbésẹ̀.
Easy.
So, ẹ̀yin guys, ṣé ti owó tí kò pọ̀ jù kò yẹ, and as for those girls,
Látún ní dáṣe tí o kọ́ lórí o.
Bí káyọ̀ ṣe fọkàn.
Ta ló ló fẹ́ fẹ́lẹ̀ sí?
Ọ̀pọ̀ ọlọ́run ló ṣe ti ẹ̀ ọ́ ń bínú.
Bọ́lá ìbùkún la gbé gbà wọ́n bínú.
Ilé tí mo ṣe tẹ́ ìgbà yìí, ṣé mo lè káyè pẹ̀lú course ẹ̀ báyìí?
Ṣé bá má ṣe exam? Tó bá lè mẹ́kẹ́ nínú exam, wọ́n máa ń pass.
Àwọn yẹn máa burú bẹ́ẹ̀ tó máa ń mark register tó fi fún yàn mark.
Ó ṣe sí fún èmi báyìí, kò yé èmi mọ́ o.
Màmá yóò máa tì náà ni wọ́n máa forí tì. Easy.
Yóò máa forí tì ní ìṣàlù wa.
Ó tún ti wá jókòó sílẹ̀ ọlọ́tí àṣìṣúà.
Bí ẹ ṣe máa ń fagbó ẹ̀ kiri màá nìyẹn. Ìyẹn dàgbà tó yìí, ó máa fagbó ṣáàkù ní ṣẹ̀kù náàbọ̀ kó ṣáà máa fagbó kiri àdúgbò.
Èwo ni à ṣíbí wọn náà ni arínúòde gbogbo ìwọ lórí iwájú wọn lórí ẹ̀yìn.
Ó ti dà bẹ́ẹ̀, iṣẹ́ ọwọ́ yẹn ló máa dá lẹ́jọ́.
So that woman will not wait to see her grandchildren like this.
Oh, Alẹ́ ayé wọn nìyẹn o.
ó ga o.
Àwọn àkókò fọlọ́mọ tiẹ̀. Zazu.
Zẹ.
Kokotua.
Zẹ.
Zazu.
Zẹ.
Oya kúndú pa. Má rẹ́rìn. Kálá. Dájú. Má ṣe transfer o. Ẹ Zazu.
Ọmọ kan ló ṣẹlẹ̀. Ṣe ló ṣe mí bíi pé kí n la wá ìkà sójú sọ́mọ̀ tí wàá ṣe swimming pool síbẹ̀ kíkọ̀ wá nù.
Adájọ́ tí ń yọ, kí ló ṣẹlẹ̀? Kí ló ń fà? Màmá ẹ máa gbé wa lọ sí IS.
Aṣòro sọ,
Àjọkẹ́.
Mọ́mí.
Má mọ́ mi mi. Nǹkan tí mo bí ẹni kò dá mi lóhùn. When are you coming home?
Ẹ ṣáà mọ̀ pé weekend nìkan ni máa ń ráyè. During the week báyìí máa gba lecture. Tó bá ti dìrọ̀lẹ́ Friday àbí àárọ̀ Saturday mi ni máa jí bọ̀ nílé.
Ẹ ẹ̀, o mọ̀ pé mi ní accept yẹn. Ọjọ́ wo gangan nínú weekend? Ok, màá rán yàn kó wá gbé ẹ, màá rán driver kó wá pick ẹ up.
No, kí anybody máa gbé mi o. Tó bá ti di ìrọ̀lẹ́ Saturday, màá sort ara mi out.
Kò sí wàhálà, tó bá ti lóòfẹ́ kan wá gbé ẹ. Màá send owó sí ẹ ńgbà yẹn. Tèmi ṣáà ni pé kò dé ní Friday.
Thank you, ma. Máa wálé ma. Don't worry. Máa wálé. Ṣé gbọ́ ma. Love you. Okay, dáhùn ma.
Ṣọ́ọ̀ṣì ni àbí kọ̀sọ̀rí òye mi? Ṣé mo pàlà ní Friday?
Àbí mo ti lọ́lé ni? Ah, are you whining me? Tí wọ́n máa ṣe freshers night.
Ẹ̀rù bá mi, ọkọ rò pé kí ló ń sọ ìpò ń bọ̀ ní weekend. Weekend tá a fẹ́ lọ jayé.
Hey, mi lè wait ká bẹ̀rẹ̀ party yẹn o. Màá sọ pé èmi lọlé. Mi kàn fi tì wọ́n síwájú ni.
Ó lóun máa dé ní Friday.
Kò sí wàhálà. Ṣẹ́rí mọ́mì, ogun tí Ọlọ́run bá ti ṣẹ́ òun ló máa fi hàn. Kété tí wọ́n bá ti dé lọ́jọ́ Friday, ẹni kò yọjú sí wa láìka. Ọmọ ní fídíò Friday. Ṣẹ́rí tí Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́. Ẹ mọ̀ wípé ẹ̀ẹ̀mejì lóṣù òun la máa ń ṣe ìṣòro. Wọ́n ní Friday tó ń bọ̀ yìí, a tún ní vigil. Èyí pé àdúrà wa ti gbà. A máa túbọ̀ fi àdúrà jagun nínú ìṣòro. Jẹ̀mọ́ pé ogun tí Ọlọ́run ti ṣẹ́ kò ní gbérí mọ́. A túbọ̀ fi àdúrà jagun nínú ìṣòro.
Ẹ tẹ ẹ wo ẹ, immediately tó bá ti dé báyìí, mi ò ní jẹ́ kó gbẹ́rù ẹ lẹ́ẹ̀kí tó sọ pé kó bọ́ọ̀dì sọ́dọ̀ yìí. Èèyàn gbọ́dọ̀ finá sórí òrùlé sùn wọn, àbí? Lágbára Ọlọ́run.
Àwọn ẹ má jẹ́ kí a bẹ̀rù níbi tí ẹ̀rù kò sí. Bíbélì ní àwọn ọmọ kìnìún á máa ṣe aláìní, ebi á sì máa pa wọ́n. Àmọ́ àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa wọn ò ní ṣe aláìní ohun tó dára. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Dìde, dìde, dá mi lóhùn, dá mi lóhùn, má bọ̀, má bọ̀. Má bọ̀, ó ní nǹkan tí mo rí. Dá mi lóhùn, olóhùn ìyà. Ah, dìde, má bọ̀. Dá mi lóhùn jàre. Àfọ̀run ṣá, má bọ̀.
Bàtà mi dà?
Má bọ̀ bàtà, má bọ̀ bàtà.
Òru là ń ṣe ká o. Ẹni bá fojú ọjọ́ ṣe kò ní fara rẹ̀ lọ. Kò má ní fara rẹ̀ lọ.
Tábà ní ká òun tó nǹkan tí ìyẹn yẹn ń ṣe, ó ń dẹ́rù bàyàn o. Àbí kí lẹ rò pé mo sọ?
Ẹ wò, ẹ sì ẹ jẹ́ ká kúrò ní orí à ń rojú àròjọ lórí ọ̀rọ̀ yìí. Kí ni solution gangan? Kí la máa ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀?
Ṣẹ́rí, èmi ò mọ̀ nípa títí yín o. Àmọ́ ṣe rí èmi Olúwafisáyọ̀ mi, bí mo ṣe wà yìí. Mo ń dúró kó olé mi kó dùn mí. Mo ti lọ ẹsẹ̀ síta, mo ti lọ wálé o. Kó olé mi kó dùn ni mo ń dúró dé o, kí n kó gbogbo ẹrù mi báyìí kí n kúrò níbí. Mi ò fẹ́ wàhálà o.
Báwo ló ṣe mọ̀? Èmi wọ́n ti kó òǹbí tán. Èmi lè dúró kówó lé tèmi tán kí n tó lọ. Èmi ti ń wálé. Owó lé mi lè tó kí n tó lọ because mi lè jẹ́ kó wá lògo mi mọ́ ti wọn. Ó tọ́ ni ọmọ tí ò níyà. Mo gbọ́dọ̀ bá wọn dégbò ẹ̀yìn o, èmi lọ o. Wọ́n ti lọ o.
Ṣé gbogbo yín dẹ̀ ti believe nǹkan tí mò ń sọ nípa ìyá yìí? Nǹkan tí mo rí.
100.
Believe.
Fisáyọ̀, wò ó, ṣé mi dẹ̀ lè máa lọ sí school báyìí? Torí mi ò sí nínú family meeting tẹ́ ń ṣe yìí o.
Ọ̀rọ̀ yẹn pọ̀ o. Máa lọ. Ẹ wọ ẹjẹ́ lọ kàwé.
Má lè débi mọ́ tó gbé tó bá tó wá bí a máa dáwọ́ jọ nù.
Èmi ọ̀rẹ́ mi máa fọ.
Ọkọ̀ aago fífọ́ ẹ̀.
Yeah, who is there?
It's me, Mimi T.
Oh, Mimi. Máa lọ sínú room, mò ń bọ̀ sí. Come in.
Hi, baby. How are you?
I'm fine.
You look so glamorous.
Thank you.
Hi, girls.
How are you?
You all look cute on your glad rags.
Thank you.
Yeah. So, babe, are you dressed?
Dressed for what? For freshers night, àbí? Òun náà là ń prepare sí lọ yìí náà.
No, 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 no. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ now that we're going out tonight.
Me understand we are going out. Which outing are we going like? Are we going like with my friends or you have other places to take me? I don't understand.
I'm taking you out.
But kò lè possible now. I'm going out with my friends as in freshers night. Alẹ́ yìí ni now. Ah, kí ló dé? Like I don't understand. You just came in now. Ó fẹ́ gbé mi jáde. But wait, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ti sọ fún ẹ that mo ń lọ.
Tokunbo, I'm taking you out.
Ṣé mo kó ti bẹ̀rẹ̀?
Mimi tí, but kò yẹ kọ́rọ̀ yìí lè tó báyìí náà. Ẹ̀yin náà lè tẹ̀lé wa lọ ṣe bí freshers night ni. Àbí?
Okay, ẹ̀yin ladies, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Let me take her out. Tá bá kúrò níbi tá à ń lọ, then I'll bring her to the freshers night. How about that?
Serious? You think I trust you?
Wo, ó ti ní pé kò má worry, ó máa gbé wá sí freshers night. Kí ló dé tó tún wọ́njú? Ó dẹ̀ mọ́ pé bó ṣe wà yẹn, òun náà máa tẹnu mọ́rọ̀ tí ó bá gbé ẹ kúrò níbi ìbẹ̀tẹ̀ kẹjọ lọ sí ìtẹ̀jẹ̀ fẹ́ lọ, kò ní fẹ́ lọ́rùn sílẹ̀. Má worry, á gbé ẹ wá bá wa.
So please, can we go now?
Alẹ́ pàdé ayọ̀.
Please follow your boo.
Just shush.
Please, Ọlọ́run aṣọ yín lọ ṣọ yín bọ̀ o. Ẹ rọra o. Ẹ wọlé o.
I'm coming back to meet you.
Ajala abata jẹ́rìíjẹ́rìí ọ̀gbùngbọ̀ngbùnrín ábìrin gọlọ̀tọ̀ abájílànà ẹ̀wùrú gẹ̀rí gẹ̀rú ẹlẹ́mọ̀tọ́ kẹrẹ́ o jẹ́kun afa ìwé kó sùn okun ọ̀dẹ́ o, okun ọ̀dẹ́ o, okun ọ̀dẹ́ o, àwọn rẹ̀ o òtùmọ̀lẹ̀ òní yẹ lókè kọ́ wọ̀rọ̀ òjò mọ́ ṣẹ́ ẹ jẹ́ ká wọ̀rọ̀ ajé, ẹ jẹ́ kó ṣẹ̀ lára wọn jáde. Ẹ jẹ́ kó wọ̀rọ̀ owó, ẹ jẹ́ kó ṣẹ̀ lára wọn jáde. Ọlọ́pàá ó gbọ́ ọmọ mi àròlé ọlọ́fin ìgbò bẹ́kú ìdẹ̀rẹ̀ tí sẹ́mi mọ́ làwọ̀ lù èlú yẹmi ọba gbẹ́kẹ́ korobodo lójú ogun gbogbo ara mi kì í tó èsì ọ ọwọ́ akọjú ìbọn sí mi.
Ẹ mọ̀ ọlọ́pàá, inú mi dùn, ẹ kú iṣẹ́ takuntakun. In fact, ṣe rí èyí tẹ́ ṣe yìí, ó kún mi lójú gan, mi ní pọ̀rọ̀ fún, inú mi dùn gan. Thank you so much, I really appreciate you.
Ẹ̀yin náà lè fura síbẹ̀. Kò yí sí pààlọ́ láti máa bá àwọn pípọ̀ yìí ṣe. Torí láti mú olè a máa ṣe bí olè. Ẹ̀yin kì í ṣe páwa náà àjòyè bó iṣẹ́ ọpọlọ ni bó ẹ ṣe gan lórí bò. Àtúnkìjọba tó ń fún wa ní support wa ní láti rí ìfi ṣiṣẹ́ yẹn.
Ẹ kú iṣẹ́ gan ni, ọ̀gá ọlọ́pàá.
Yes, ma.
In fact, inú mi dùn gan-an. Inú mi dùn gidi gan nítorí pé ẹ ṣe iṣẹ́ yín bí iṣẹ́. Wọ́n ní ẹrú kan ṣoṣo báyìí, òun ló máa ń mú ní búgbà ẹrú. Àwọn ọlọ́pàá mi wà tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n rán wọn, òun ni wọ́n máa ń jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin, ẹ mú iṣẹ́ yín lókùnkúndùn, ẹ dẹ̀ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Inú mi dùn gan. Kudos for you. Mo wá ní nǹkan kan tí mo fẹ́ sọ.
Okay, ma.
Lápò ara mi, ọmọkùnrin tí ẹ sọ wípé ó jẹ́ kẹ́ rí àwọn guys yẹn mú, mo máa fún ní ₦1 million.
Oh, that's great. Ẹ ṣé.
Torí wọ́n ní kẹ́ni lè ṣe.
Ọ̀gá ọlọ́pàá, ọmọ tí à ń sọ̀rọ̀ pa yìí tí ó jẹ́ kẹ́ rí àwọn ọ̀daràn yìí, mo gbọ́ pé wọ́n ní school tí ó ń lọ, ó squat àbí hostel àbí nǹkan.
Ẹ mummy ẹ̀ ló ní building yẹn, so òun ń gbé lọ́dọ̀ màmá ẹ̀ ni, so ilé yẹn hostel ló fi ṣe. So it's a very big one.
Okay, no problem. Torí mi ò ní pẹ́ padà sí Abuja, but níwọ̀nba tí mo ṣe wà ní around, gbogbo ìwé tí ọmọ yẹn bá máa kà láti ìsìn àti ibi tó tún máa padà kàwé dé, mo ready láti sponsor.
Ẹ ṣé gan lọ́rẹ́ mi, ẹ ṣé gan, inú mi dẹ̀ dùn sí ẹ, máa jẹ́ kó náà gbọ́.
That's great.
And again, anything tí ẹ bá need ní ọ̀dọ̀ yín bíbá yìí, ẹ má hesitate láti pè mí láti bẹ̀rẹ̀.
Ẹ ṣé gan, ọlọ́dún bá nígbà àwọn kan tó pọ̀ wá wá sọ yẹn, tá a bá ti nídìí ayẹkẹ mọ̀. Àbúrò yín kọ́?
Ah, ó wà, ó wà. Èmi àti ẹ sì sọ̀rọ̀ láàárọ̀ kí n tó kúrò ní, and I'm sure she's very fine.
Ọmọ yín kọ́? Inú àti ẹ̀mí gbogbo àwọn ọmọ ta rescue yẹn, wọ́n náà ṣe dáadáa.
Kó má ní farare lọ.
Ìwọ Ọmọlára, kò bá má jẹ́wọ́ ẹ́ òrì ìwé ni mo ní kó lọ kà, ẹgbẹ́kẹ́gbẹ́ ló lọ ń kó ẹ́, ó wá dẹni tí àwọn yahoo boys wọ́n fẹ́ fi ṣòwò. Ó tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́ àti ẹlẹ́dàá mi tó wà lẹ́yìn ẹ̀. Kí làbá máa sọ́nsìn? Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi ẹ́ tó jẹ́ kán ṣe é bó ṣe wàṣọ, kán ṣe é níṣe kínní. Mi mọ nǹkan tó ń wá kiri ẹ́ tó sọ̀rọ̀ ẹ̀ di pé o fẹ́ di big ladies, o fẹ́ di big girl, tó ń lọ ń tẹ̀lé àwọn big boys, o lọ ń tẹ̀lé àwọn ọmọkọ́mọ. Wo bọ́n ṣe ṣayé ẹ, wo nǹkan tó dà ẹ́. Ah, mo mà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọmọlára, kí ló fẹ́ tí mi ì ṣe fún ẹ? Ẹ kí ló béèrè lọ́wọ́ mi tí mi ì ṣe fún ẹ? Bó ṣe ń béèrè náà ni mò ń fún ẹ. O ò ní tẹ́lọ́rùn. Ìgbà tó ti di pé òun tẹ̀lé Jọkẹ́ kan, tó ń tẹ̀lé Ṣadé kan, tó ń tẹ̀lé lágbájá kan, ìgbà yẹn gan mo tẹ̀ tí ń rò pé kì í ṣe pé ọmọ yìí ti ń sọnù. Ṣé kì í ṣe pé ó ti ń sọnù? Òun nìyẹn, aláìní tìjú. Ìwé ni mo ní kó lọ kà o, kò lè jẹ́yàn gidi lọ́la. Kó kàwé, kó fojú sí ìwé ẹ. Àwọn big boys ló ń wá kiri, ìwọ náà fẹ́ belong. Ó dẹ̀ ti belong, ó ti rí ibi tó bẹ́ẹ̀ dé, ó ti belong. Láyé láyé ẹ, ó gbé mọ́tò lọ sí school yẹn mọ́. Tí ó máa fi parí school, ẹsẹ̀ ló máa fi rìn lọ sí school, kì í ṣe lọ́dọ̀ mi. Gbogbo chances tó níyẹn, sórí pé ó ti close báyìí, kò sí chance kankan fún ẹ mọ́. Owó ẹ̀ gan tí mò ń fún ẹ mọ́ máa kọ́ tiẹ̀. Gbà wá gbogbo ṣe fẹ́ dà. Ṣé mi tẹ́ lọ́rùn tó? Gbogbo nǹkan tó fẹ́ ni mò ń fún ẹ. Kí ló ń wá kiri? Kí ló ń wá? Sọ fún mi, sọ fún mi, Ọmọlára, sọ nǹkan tó ń wá, jẹ́ kí n mọ̀ ọ́. Ṣá máa dúpẹ́. Olúwa, mo máa ṣe o. Ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ o. Kí ni mi bá máa sọ ẹ́? Ìwọ òun kẹ́gbẹ́kẹ́gbẹ́, look at you.
Congratulations, ma. Torí àwọn family àwọn ọmọ tí ọmọ yín jẹ́ káráyè rescue yẹn, wọ́n parapọ̀, wọ́n fún ní ₦5 million. Ìkànnì wọn tó tún wá jẹ́ honourable, ìyẹn tó fún scholarship.
Ẹ ṣeun ọ̀gá ọlọ́pàá. Mílíọ̀nù 5.
Bẹ́ẹ̀ni ma, ₦5 million.
Lẹ́ni wọ́n fún. Scholar tẹ̀ wí yẹn.
Yes, scholarship yẹn.
Scholarship yẹn. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀?
Ìyẹn túmọ̀ sí pé ibi tó kàwé dé, àwọn náà máa rán ní ìtókù lọ dé gbogbo tó bá fẹ́ dé, tó bá fẹ́ kàwé dé.
Ìtumọ̀ scholar yẹn ń sìn ni pé ìmọ̀ àtún kàwé sí. Èmi ṣe bọ́nú ti kàwé tán ni.
Ibi tó ti kàwé dé báyìí ló máa ti continue ìwé kíkà. Ẹ mọ̀ pé ìwé ò lópin. So tó bá jẹ́ lóyìnbó ló ti fẹ́ lọ ka ìtókù náà, wọ́n ṣetán àti ràn.
Ẹ̀yin ẹ má bínú o. Girama ló kà o. Ìgbà tó lọ sí iléèwé mẹ́fà ló tún lọ sí girama. Ṣé girama máa ń lọ sí scholarship?
Tẹ́rí kó ka primary lásán, scholarship náà ti bẹ̀rẹ̀ láti bẹ̀. Kó má kà rárá, tó bá ti fún yàn scholarship, ó láǹfààní àti ká débi tó bá wùn káàdì. Débi pé ó lè lọ lóyìnbó pẹ̀lú ẹ̀gàn. Bẹ́ẹ̀ ni mà.
Àmọ́ ṣé ẹ ti béèrè nínú ọwọ́ ẹ ti sọ fún olóòtú náà?
Ọ̀hún náà gbọ́ mi, àbí young man, ṣé ẹ gbọ́ nǹkan tá a sọ?
Ọ̀gá ọlọ́pàá, gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ló yé mi.
Ó dẹ̀ dùn mọ́ yín náà.
Ah, inú mi dùn sí i.
Ẹ lè accept.
Mo accept, in fact, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an.
Inú yín dùn sí.
Inú mi dùn sí i. Kódà tí bá rí àwọn obìnrin yẹn tó ń lọ sí school tó ń wọlé tó ń jáde, inú mi máa ń dùn. Màmá rò pé bí akémi náà ní
Àṣẹ aláìpadà lolúwa.
So mo dúpẹ́ lọ́wọ́
Congratulations.
Àṣírí mi ṣì máa dá láyé. Ọkọ
Ẹ ṣé màmí.
tí mo sọ.
Ẹ ṣé.
Lórí sàdúmọ̀.
Ẹ jẹ́ wọn mọ̀ pé.
Ọmọ bàrúwà dání. Ọkọ mi arówó lójú ẹ̀yìn. Ẹ ṣeun ẹ̀ka yìí. Ah, ṣé ẹnu mi ò gbọ́ pẹ́.
Ìyá wa.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Nítorí mo rọ́wọ́ yín lára ọmọ mi. Mo rọ́wọ́ Ifá lára ọmọ mi. Mo rọ́wọ́ Olúwa lára ọmọ mi. Mo rí pé gbogbo ohun tẹ́ ẹ̀ ṣe nípa mi, Ọlọ́run pàápàá wà lẹ́yìn yín. Ifá dẹ̀ dúró tì. Mo dúpẹ́. Ẹ wò, kò lè ẹ lè gbà mí gbọ́ o. Alákọ̀ọ́kọ́, ọmọ mi ti ṣe ń yí pátápátá sí rere. Àwọn èèyàn gan tún tẹ́wọ́ gbọ́ ọmọ mi, wọ́n ṣe lóore.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí i pé àìsàn àìwò mi tẹ ní kí n má sùn, kí n má wo, ṣe rí i pé padà já sọpẹ́. Ìṣọ́ òru láì lọ ṣọ́ọ̀ṣì tí mò ń ṣe ní ọgbà mi, ó padà já sọpẹ́. Ìyẹn ni mo ní kí n wá síbí, kí n wá ṣàlàyé. Torí ẹni tí Ifá bá ṣe lóore tí ò dúpẹ́, bí aláìmoore ni.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Iṣẹ́ t'Olúwa ti parí báyìí, òun lọ́lọ́run máa gbé wá fún mi.
Àmín Ọlọ́run. Ṣẹ́rí ìyá wa, Ifá ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Aṣòro ṣe bíi tí Elédùà ò lọ́wọ́ sí ni, àdó ṣe bíi tí Elédùà ti parí ni.
Ọmọ mi tẹ́tí sí kìlọ̀ mi.
Babe, I'm so grateful. Ah, inú mi dùn. Like that spirit tó wọnú ẹ lọ́jọ́ yẹn, tó fi insist pé mi ò gbọ́dọ̀ lọ síbẹ̀ yẹn. Thank you. Oh, thank you, thank you. Tí ò bá jẹ́ ìwọ lọ́jọ́ yẹn, kí la bá máa sọ báyìí? Níbo ni ò bá wà náà? You are God sent.
Ká ṣáà máa dúpẹ́. Ah, bẹ́ẹ̀ ni, lọ́pẹ́lọpẹ́ wọn. Tó bá jẹ́ pé o ti lọ party yẹn lọ́jọ́ yẹn, bóyá àwọn náà bá lò. Thank God for life.
Well, mo dúpẹ́ wípé you ended up didn't go for that party. Spirit mi kàn, like, I didn't really understood the whole thing there. But lójú tí ẹ feel pé mò ń jealous.
Jealous. I know you were jealous. I know.
No, not about the jealousy. But spirit mi ò kàn fẹ́ kó lọ. Mo dúpẹ́ wípé o ò bá wọn lọ. Ṣé tèmi ò bá ti gbé báyìí?
A dúpẹ́ o. Ah, àbí a dúpẹ́ náà.
Thank God for life. Let's go.
Okay. Yes.
Ẹ ti ń lọ nìyẹn ni. Ah, ah, ọmọ àwọn pípọ̀. Ibo lẹ ń lọ? Kí lẹ fẹ́ sọ tẹ́ ẹ fẹ́ kí n gbọ́? Ẹ wo, àjọ ń lọ ni.
Ọmọ mi, tẹ́tí sí kìlọ̀ mi. Ọmọ mi, gbọ́ ohun mo bá sọ. Ọmọ mi, gbọ́ ohun mo bá wí. Bébí, gbọ́ ohun mo bá wí fún ọ.
Ṣé ìwà nìyí tí wọ́n ń wù yìí? Àtẹ̀kọ́ tí mo ti pè é pé kó máa bọ̀ ṣiṣẹ́ ń bọ̀ ń sin àbí.
Mommy, I'm sorry. Ẹ
má, no, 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 no. Mi ìfẹ́ gbà ń sọ.
Mommy, I'm sorry. Ẹ má bínú. Traffic ni.
Mo mọ̀ pé traffic yìí náà lẹ máa parọ́ mọ́. Ìgbà tẹ́ bá ti rìnrìn òṣì rìn ranu orí yín lọ, ẹ máa parọ́ mọ́ traffic ni.
Mommy, traffic yẹn pọ̀.
Yes! Jọ torí Ọlọ́run, kò gbé kọ́ńbi tó dé yẹn. Torí ìrìn òṣì tẹ́jọ́ bára yín rìn tẹ́ bára yín sọ tọrọ. Ṣé wàá lọ gbé nǹkan tó máa gbé fún mi? Onírà. Fisáyọ̀! Mo mà dáràn! Kí ló tún ṣe wá? Yẹ! Ikú ọ̀! Ará ni ikú ọ̀! Yẹ! Mo ti dáràn! Ọmọ ọlọ́mọ! Fisáyọ̀! Ikú ti jẹ́! Ẹgbẹ́ mi ọ̀! Yẹ! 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 Níbo ni mo fẹ́ gbé gbà? Ẹgbẹ́ mi!
Kí ló ṣe? Ọlọ́lá, kí ló dé? Yé! Mo dáràn! Mo gbé! Táyà wà lẹ̀! Ọmọlọ́lá dìde! Ọmọlọ́lá! Mo dáràn! Kí ló dé? Ayé o! Ọmọlọ́lá! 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 Yé! Mo ti kọ́! Ṣẹ́gbẹ́ mi o!
Hallelujah, hallelujah, hallelujah. Jésù ṣeun. Ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí, wọ́n ní olódodo gbàdúrà síwájú ọjọ́ bí. Ká ní pé àti ìfi àdúrà jagun síwájú sí kí la mọ̀ tí ò bá ṣẹlẹ̀. Ká jẹ́ dúpẹ́ pé àwọn ọlọ́pàá náà wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ tí wọ́n fi rí wọn mú. Àti màlẹ́kà tí Ọlọ́run lò fún wa, ìyẹn ìránṣẹ́kùnrin tí ó jẹ́ kó rí wọn mú.
Olúwa ṣeun.
Olúwa ṣeun. Ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín. Wọ́n tẹ̀ ṣe yẹn dáadáa. And àwa náà ti compensate ọmọ màmá tó jẹ́ kán rọ̀ ọ́n gáìsì ẹ̀ náà.
Ìtẹ̀ṣẹ́ náà dà, Olúwa bùkún fún yín.
Àmín, àmín.
Ṣé o rí pé nǹkan tó gbé sí ìgbà kò wọ́n kì í ìgbà yìí?
Ẹ má bínú, wọn náà mo fẹ́ wá gbé sùn. Ẹ má
wá gbé.
Àǹtí Jọkẹ́! Àǹtí Àjọkẹ́! Àǹtí Jọkẹ́! Yé mọ́mì! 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 Dádì!
A ní ká wá bẹ̀yìn. Ẹ ṣé, mo dúpẹ́.
Mọ́mì! Dádì! Àǹtí Àjọkẹ́ ni o.
Kí ló ṣe?
Àǹtí Àjọkẹ́ ti ṣubú ń ta.
Ṣubú níbo? Níbo ẹ̀gbà mi níbo? Kí ló ṣe? Ẹ lọ, ẹ níbo ló wà?
Ìyẹn wọ́n ti ṣubú sísàlẹ̀ o. Dádì, Àǹtí Jọkẹ́ ni.
Kí ló ṣe? Kí ló ṣe? Adéjọkẹ́, Adéjọkẹ́, kí ló ṣe? Ẹ wọ́n ṣubú, báwo ló yẹ ṣubú? Ta ló gbé ṣubú? Adéjọkẹ́,
Ẹ jẹ́ ká gbé wọn lọ sí hospital.
Kọ́kọ́rọ́ mọ́tò dà. Gbé gbé.
Mo ti gbé, mo ti gbé hospital.
Ó yá.
Ẹ jọ̀ọ́, ṣe.
Michael Olùṣègùn, yára sọ̀kalẹ̀ wá lónìí ní ṣẹ́gun rẹ̀, má ṣe dúró pẹ́ mọ́. Michael Olùṣègùn, yára sọ̀kalẹ̀ wá lónìí ní ṣẹ́gun rẹ̀, má ṣe dúró pẹ́ mọ́. Michael Olùṣègùn, yára sọ̀kalẹ̀ wá lónìí ní ṣẹ́gun rẹ̀, má ṣe dúró pẹ́ mọ́. Idà Olúwa.
Idà Michael.
Idà Olúwa.
Idà Michael.
Idà Olúwa.
Idà Michael.
Kó sọ̀kalẹ̀ sórí oṣó.
Kó dègbé.
Kó sọ̀kalẹ̀ sórí àjẹ́.
Kó dègbé.
Bíbélì ní àyà yóò pa àwọn àjòjì ẹ̀mí.
Wọ́n fìbẹ̀rù bójó sá kúrò níbi kọ́lọ́fín wọn. Gbogbo àjòjì ẹ̀mí tó ń yọ ìránṣẹ́ yìí láàmú, a máa lé wọn jáde ní orúkọ ti Jésù Kristi. Ẹ pariwo orúkọ Jésù ní ẹ̀ẹ̀kan, kí ẹ pe Holy Michael ní ẹ̀ẹ̀mẹ́ta, káwọn ọ̀run kó lé ẹ̀mí òkùnkùn jáde nínú ayé ìránṣẹ́ yìí. Àdúrà ní orúkọ Jésù. Holy Michael, Holy Michael, Holy Michael, gbogbo ẹ̀mí àìrí nínú ayé ìránṣẹ́ a lé yín jáde ní orúkọ Jésù Kristi. Ẹni tó jókòó níbi kọ̀kọ̀ Ọ̀gá Ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Àwọn òwì ní tí Olúwa pé ìwọ ni àpáta àti ààbò wa, tí ó bá jẹ́ bẹ́ẹ̀, Jehovah.
Kí ló dé tẹ̀ ń dà mí láàmú? Ṣé rí èlé tó wà nílẹ̀ yìí? A ti jẹrin ẹ̀, a ti pín, kò dẹ̀ sí nǹkan kan tó lè jẹ dìde, bóyá máa bá kú ló ṣe wà ní.
Bíbélì mi sọ, ó ní àgọ́ ara wa tẹ́ḿpìlì Olúwa ni. Ó ní ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Àwa wí ní ti Olúwa pé òun ni ààbò àti odi wa. Sórí ìránṣẹ́ ìyá bí òjìji Olódùmarè ló wà, kò sì sí ikú tó lè pa. Arábìnrin, kí ló dé? Kí ni ìránṣẹ́ ṣe fún ẹ tó fẹ́ fi pa àwọn òbí ẹ̀ lẹ́kún?
Ṣèbọn lẹ́nu ẹ̀ gbọ́rọ̀. Ṣèbémi lẹmọ tálákà, àwọn lọmọ olówó. Òun ló fi ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó fi kó bá àwọn tó kù ẹ̀, bó dẹ̀ ṣe máa bá kú ló ṣe wà yẹn.
Ó ti lọ ṣe mi lè bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Of course, why not?
Ṣé wàá gbọ́?
Mo ṣe ní gbọ́ náà.
Ó ní ọ̀rọ̀ kan tí fẹ́ bẹ́ẹ̀ sọ nípa àwọn ọ̀rẹ́ wa tó kù, nípa wa.
Kí ni ẹ̀?
Ṣórí, kò ní dáa tí ì bá sọ fún ẹ. Ṣé bá ṣe máa ń fún ẹ ní aṣọ, fún ẹ ní bàtà, fún ẹ ní bag, ó ti sú wa. A lè máa continue àti máa fún ẹ lójoojúmọ́. Kò possible now. Eh? So àwọn Yorùbá dẹ̀ máa ń ní pé ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀. Ṣé Yorùbá tí mo sọ yẹn ṣó yé ẹ? So a lè continue mọ́. Má bínú o, àbọ̀rọ̀ tí mo sọ yẹn ṣó dùn ẹ́?
Kò kúkú dùn mí.
Kò dùn ẹ́. Ọmọ tí ì bá sọ fún máa dà pálá ìdání ni. Nítorí tó bá ṣe lọ tán báyìí, immediately tó bá fún ẹ láṣọ yẹn tó báyìí, tí a rẹ́rìn sí ẹ, tí gbogbo wa ń dùn, tó bá ṣe lọ tán báyìí, a kàn máa bú ẹ ni. Tí bó ṣe máa ń bú ẹ, tá ṣe máa ń bú ẹ yẹn, tó lè sọ wájú ẹ, tó jẹ́ pé yẹn ló ti máa sọ yẹn, ọ̀hún pé mi ò dẹ̀ ń ṣèyàn burúkú, èmi máa sọ. That's me. So táwọn ṣe ń sọ lẹ́yìn ẹ̀yìn kò bá èmi lára mu rárá rárá. Nítorí mo ṣe wá bẹ̀ gangan, kó wá ìrìn tiẹ̀ sọ́nà, like kó wá síwájú. You understand?
Kúkú yé mi.
Ọ̀rẹ́ mi.
Ibi tó sọ̀rọ̀ dé gan, ó yé mi débẹ̀. Ọlọ́run ló mọ bó ṣe ń pín nǹkan ẹ̀ o. Ọlọ́run tó dẹ̀ pín nǹkan ẹ̀ náà, òun náà ni ò jẹ́ kí ìkà kó dọ́gba. Torí pé ẹ̀yin jẹ́ ọmọ olówó. Èmi ò dẹ̀ kí ń ṣọmọ olówó. Ẹ wá fẹ́ ta mí nù àbí?
Exactly. Àìmọye àwọn tó jẹ́ pé category ní ìnà tó lè jọ máa rìn ṣáà try fún ẹ. Ọ̀rẹ́ mi, má bínú now. I try now. Hey now.
Mo ṣe category yín. Gbogbo ẹyẹ Ọlọ́run ní àkókò ṣe lè tó dáa.
Ọlọ́run á ṣe. Má worry, nǹkan tí èmi náà bá ní màá máa assist ẹ. Má worry ṣùgbọ́n. Má bínú, ọ̀rẹ́ mi.
Mi ò bínú.
Èmi Ìyábọ̀dé ni ìwọ la inú gbàgà tó sọ̀rọ̀ sí ṣàkàṣàkà. Mo kúkú gbọ́ tẹ́lẹ̀, mo fi gbígbọ́ ṣe aláìgbọ́ ni. Àmọ́ nísìsiyìí tí ẹ ti fi ojú ajé kò ní sọ, ẹ ti sọ̀kò, ẹ ṣetán àti gba ògúlùtù. Ọ̀tẹ́rẹ́rẹ́ omi ayé o, gbẹ̀ǹdùgbẹ̀ǹdù omi òòṣà àwùjìn, adíẹ́ fún òòṣàlá òṣèrèmọ̀gbò tó fi omi tiẹ̀ lẹ̀ tó lọ rèé pọnmi àwọn ẹlẹ́yẹ. Ará o! Ará o! Mo ṣetán àti rán ọ níṣẹ́. Ará o!
Ẹ bá má wàá ṣe bẹ́ẹ̀. Bíbélì ní bínú má ṣe ṣe, má ṣe jẹ́ kí òrùn kí ó wọ̀ bá ìbínú nínú rẹ̀. Ò bá má ti ṣe bẹ́ẹ̀, àmọ́ mo tọrọ ìdáríjì ní ọwọ́ Ọlọ́run fún ọ. Ó yá, ẹ̀mí òkùnkùn tí ń gbé inú ìránṣẹ́ yìí, mo pàṣẹ ọ̀rọ̀ jáde. Ó ní a rán yín jáde kẹ́yìn kí ó jáde kí ẹ lọ ṣègbé sínú agbẹ́lẹ́dẹ̀. Láti agbẹ́lẹ́dẹ̀ kẹ́yìn kí ó lọ ṣègbé sínú òkun pupa. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀mí àìrí nínú ayé ìránṣẹ́ yìí, mo lé yín jáde ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi, mo lé yín jáde torí pé ọmọ aláṣẹ ni èmi ṣe. Olúwa, ó ní kí èmi kí ó sọ kìkì ọ̀rọ̀ kan pé àṣẹ yóò sì balẹ̀. Ó ní kí kọkùn wa yóò ṣí. Ó ní etí rẹ kò di láti gbóhùn mi, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ kò kúrú láti gbà wá.
A dúpẹ́ pé Ọlọ́run ti gbogbo ogun ti ṣẹ́. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ti bá wa dá ọwọ́ ibi dúró lórí ọmọdé yìí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí kò ṣẹlẹ̀ mọ́.
Ọlọ́run á túbọ̀ máa gbọ́wọ́ yín sókè ní àdúrà. Ẹ ṣé, ẹ kú gbà gbogbo wa.
Ẹ̀yin Ọlọ́run ní ká ṣọpẹ́ fún, Ọlọ́run ní ká ṣọpẹ́ fún. Ogun tó jẹ́ ti ṣẹ́ kò ní gbé mọ́ lágbára Ọlọ́run. Àwọn náà wá ti wá kẹ́kọ̀ọ́ lọ́nà kan àbí kejì pé ká máa kọ́ra wa ní ìjánu. Kò ṣe gbogbo tí ọ̀rọ̀ bá ṣe rí níyàn ṣe máa sọ síta. Orí ebi lè pani bákan náà, ọ̀rọ̀ kì í dùn yàn bákan náà. Ọlọ́run á túbọ̀ fún yín lálàáfíà.
Mo ní kí n béèrè pé ṣé kí àwọ̀ yẹn kó ṣe continue ni àbí gbà gbogbo la fẹ́ stop ẹ̀?
Bẹ́ẹ̀ni, Bíbélì ní búburú ní gbogbo ọjọ́, àwẹ̀ àti àdúrà la ó fi ra ìgbà padà. Ọlọ́run á túbọ̀ máa fún wa ní okun àti agbára. Tí lè bá ṣẹ́, ìmí ṣì wà níwájú tá àtúmọ̀ èèyàn kàn máa gbólúwa o síwájú ọjọ́ ogun, Olúwa pa mímọ́ o. Mo tún máa fi àdúrà láti máa fi ṣẹ́gun síwájú sí i. Ó jẹ́ mọ̀ pé àní gbàgbà tí àdúrà làgbà. Ẹ̀sà ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣe? Kí ló ṣe?
Kí ló dé ìwọ
Kí ló ṣe? Kí ló ṣe? Àjọkẹ́, Àjọkẹ́.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣe?
Ẹ má mi jẹ. Ẹ má mi jẹ. Àjọkẹ́.
Àjọkẹ́. Àjọkẹ́. Àjọkẹ́. Kí ló ṣe? Ṣé bá rẹ̀ ṣe?
Ẹ̀yin ẹ bá sọ̀rọ̀, máa gbọ́ ọ̀kọ̀ tẹ̀ sọ. Ẹ̀yin ẹ bá sọ̀rọ̀. Kí ló ṣe? Ẹ sọ̀rọ̀, kí ló ṣe?
Ìyá àdúrà, ẹ má wá. Ìyá àdúrà.
Kí ló ṣe? Ẹ bá mi gbé, ẹ bá mi gbé, kò sí kò ló ṣe jáde. Ẹ bá mi gbé, ẹ bá mi gbọ́ mọ́ mi.
Ó ti dákẹ́.
Àjọkẹ́, Àjọkẹ́.
Ìyá àdúrà.
Yẹ yẹ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ bá mi pọ́ lọ́hùn mi tó ti ń gbọ́, ẹ bá mi pọ́ lọ́hùn mi tó ti ń gbọ́. Yẹ Àjọkẹ́, jọ̀ọ́ má ṣe báyìí fún mi, má dájú, má dájú mi, Àjọkẹ́, jọ torí ọ̀tọ̀.
Ìyá àdúrà.
Ẹ yẹ, ikọ̀ ṣe mi, ikọ̀ ṣe mi, ikọ̀ ṣe mi o. Yẹ.
Jọkẹ́. Mọ́mì wa, mọ́mì wa.
Gbogbo ogun ni kò bá mi ṣe o, má máa jẹ́ kan kú ọ. Gbogbo ogun ni kò bá mi ṣe o. Má máa jẹ́ kan kú bàbá. Gbogbo ogun ni kò bá mi ṣe o. Má máa jẹ́ kan kú. Gbogbo ogun ni kò bá mi ṣe o. Gbogbo ogun ni kò bá mi ṣe o. Ṣe rere. Wọ́n ní mọ́kí gógó market, ìlú ògòrì tán. Ṣe rere. Wọ́n ní mọ́kí gógó.